You dey find real Yoruba gist, culture, truth and vibes, na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Olóyè Sunday Igboho, mo fún yín ní wákàtí 24 kẹ́ ẹ fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́. Aláàfin ò kéré o.
Ẹ kújọ́ méjì mẹ́ta, ẹ̀yin èèyàn mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká jọ gbọ́ fídíò tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Fọ́nrán yìí náà.
Èmi ní ìyá kan ń kì mí ní bí sìn, orí mi ń wú. Ó ní ládé ládé ládé, bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin, ò lè pìtàn ó ní tàwọn bàbá mi báwo ó sè ó. Èmi náà máa ń kì ní ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé bàbá mi náà gbà tó gbé fáláàfin orí adé ọmọ ládé egun ọmọ ọ̀pọ̀lọsẹ̀ mẹ́sìn àdúgbò orí la fi ń pàkà ládùúgbò ilé ẹni la fi ń mutí elépo ọmọ aládùúgbò ni mí.
Olóyè Sunday Igboho, mo fún yín ní wákàtí 24 kẹ́ ẹ fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́. Aláàfin ò kéré o. Àkọ́kọ́ náà, òrèrè awo ayé ń ló dí afáyé adé afájá tí ṣayá ń bodè Ọlọ́run. Wọ́n rán fàkàn kìlọ̀ ńjọ́ tí ó fẹ́rù tiẹ̀ lẹ̀ mọ́ sọ́tẹlòmíì tí ó fomi tiẹ̀ lẹ̀ lọ́ọ̀rẹ́ mọ́ pọ́ntẹ́lẹ́yẹ. Adé afájòjì tí ń rè bára tí wọ́n dá ń fa ẹnu ó pé kí ló dé tí wọn ò dáhùn ń fà lọ́bọ̀ wọn pẹ́nu ní ọkọ̀ sọ́kò tó sọ̀ra. Fọ́nrán kan ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látànà níbi àti rí olóyè Sunday Igboho, ọmọọba Aládìkún, tí ó ń sọ̀rọ̀ lótùúfẹ̀ èyí ò níwájú Ọọ̀ni pé Aláàfin ọ̀ládé, adé Aládìkún la gbà fáláàfin. Òótọ́ ni o, ṣùgbọ́n bọ́ bá wá rí bẹ́ẹ̀, bójú akátá bá léwó, kì í sẹ́nu ẹ̀dí ẹ lọ́ọ̀yà ti gbọ́ o níbi ẹ̀ tiẹ̀.
Ibi tí mo ti fẹ́ kọ́ mi ìlélẹ̀ ṣe rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́lómi bá ti wà lórí ayélujára, ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń fi ọpọlọ yín sílẹ̀ nínú ilé kẹ́ ẹ tó tan kámẹ́rà. Ẹ tí ò bá jẹ́ pé àrífín àrífín ilégbèé, ìwọ rádaràda yìí tó lanu tẹnu ẹ fẹ̀ bí apẹ̀rẹ̀ gbó, ó la ẹnu ẹyọ kan fẹ́ sọ̀rọ̀, ẹnu odidi ẹnu ẹ fẹ̀ tó odidi ilẹ̀kùn, tó ṣẹnu fífẹ̀ bí ilẹ̀kùn abọ́yadé, orí ẹ ò pé. Ṣé Sunday Igboho kéré nú ayé? Ta ló pè ẹ́ sọ̀rọ̀? Ṣé Sunday Igboho ló wá ń sọ wípé bádìyẹ bá ń bẹ́nu adìyẹ bá ń léwó báyẹ bẹ́nu akátá bá ń léwó, ṣẹ́nu adìyẹ náà yẹ kán ti gbọ́? Ta ní bá bá tiẹ̀ nílẹ̀? Kò ní dáa fáwọn tó tara wọn jáde. Ìwọ lórí burúkú ọmọ rádaràda yìí, olórí ayélujára ọkàn ṣe bálabàla. Ṣé gbogbo ọ̀rọ̀ lèyẹn máa ń gbẹ́nu sí? Kí ló kàn ẹ́? Ṣé kí Sunday Igboho nísìn ó torí wípé òun jẹ́ ọmọ aládìkún tó ń pa oríkì rẹ̀, kó torí oríkì tiẹ̀ yẹn kó má pa ibi tó bá ti wù ú? Ẹ̀yin olórí burúkú ọlọ́tẹ̀, olórí burúkú ọlọ́tẹ̀, ọmọ àlè ní ẹ́, òun ṣọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn ní ẹ́. Kí ló wá kàn ẹ́ ń bẹ̀? Tó bá débi tó ti fẹ́ parí ọ̀rọ̀ wọn nínú closed door wọn, ṣé wọ́n máa wà ń bẹ̀? Irú ẹ lágbo ó ṣàwá gbogbo ọ̀nà láti relevant, ó constitute nuisance kiri orí ayélujára. Kí ló dé? Ó ṣáà ń chase cloud anywhere ní gbogbo gbogbo ló ti ń tẹnu bọ̀rọ̀, ló gbẹ́nu ajá bọ̀. Ta ló gbẹ́nu ajá ẹ̀ bọ̀gbẹ́? Àwa wí tán, wàá máa ka ìwé JF ọdún jọ, wàá ló ń pòwe, wàá ló ń pàṣàmọ́ Yorùbá. Yorùbá ọmọlúwàbí ni wá, a kì í sọ̀rọ̀ ṣàkàṣàkà sáwọn àgbàlagbà. Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀ tí wọ́n gbẹ́nu ajá ẹ̀bọ̀gbẹ́ ni? Olórí burúkú ẹ náà, nígbà tó dúró ayélujára yìí, ṣe lọ rí Yọmí lọ mú ẹ nínú kọ́tà pé kóun sọ ẹ́ déèyàn, ibi náà ló fi sú tó borí ayélujára tó bẹ̀rẹ̀ sí wí kótókótó. Kí Oríyọmí Hamzat kó ṣọ́ra, nítorí olórí burúkú yìí ó máa kó ẹrì bá yín gan gidi. Ẹ má jẹ́ wọ́n máa rí eléyìí mọ́ yín. Kò sẹ́ni tó bá ríru eléyìí mọ́ yín, wọ́n máa ojú tán máa fi máa wò yín, ó máa rí bákan bákan. Ọ̀rọ̀ tẹnu àwọn bàbá ńlá kú bàbá ẹ̀ ò gbà sí Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà tá a gbé fáláàfin. Ṣé kó wá torí ti pé bóyá ọ̀rọ̀ kan wà nílẹ̀ òun wà nípa kó wá má lè pa oríkì ilé ẹ̀? Kò ní dáa fáwọn tó ṣẹ̀ sáyé. Ìwọ olórí burúkú adárúgúdù lẹ̀, kí ló kàn ẹ́ ń bẹ̀?
Báwo ni wọ́n jà ń lékejì ṣe kàn ẹ́? Ìgbòho tá à ń sọ yìí, ọmọ Ọ̀yọ́ ni, ọmọ Ìgbòho ni. Ọ̀yọ́ Ìgbòho wà, Ọ̀yọ́ ọlé wà, Ọ̀yọ́ oko wà. Ṣé wọ́n dárúkọ agboolé bàbá ẹ̀ tá mọ̀ bàbá ẹ̀ rí? Ìwọ lórí burúkú, ẹlẹ́nu bí ilẹ̀kùn agbógundé. A máa sọ̀rọ̀ bí ẹni, a máa sọ̀rọ̀, a máa sọ nonsense with confidence. Àwọn wo ló ń wù ẹ́? Tí ìbá ṣe pé orí ayélujára Facebook àkàngbé wá fẹ́ everybody. Ìwọ iná wá sọ̀rọ̀, ìwọ dábàá tà kan fi ràtùpà, ó wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ni àjítaná wò níta. Idiot ni ẹ́, òpònú ayírádà, akájọra fún ẹran. Irú ẹ̀ ń sọ̀rọ̀ sí Ìgbòho. Bàbá tó bí bàbá ẹ̀ ò tó bẹ́ẹ̀, ìyálà ìyàkú ìyálà ìyá ẹ̀ ò tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ sí Ìgbòho. Ìwọ ẹ̀yin olórí burúkú, ọmọ àtànáwọ́rọ̀ ẹ̀, ọmọ àti ronú ẹ̀. Ìwọ tó ń gọ̀kadà kiri inú gbóńjọ́ kìnìún àná, tó ń fẹsẹ̀ gbáràwé kiri, wọn ò tí ì bí bàbá ẹ̀ tí Ìgbòho ti ń ṣayé, tó ti ń sọ̀rọ̀. Kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Ìgbòho? Kò ní dáa fún ẹ tó bá tún dá sọ̀rọ̀ Ìgbòho. Ìwọ lórí burúkú ọmọ ẹ̀, ó fẹ́ sọnù ni. Àbáwọn tó ní ẹ fẹ́, wọ́n fẹ́ ṣépè fún ẹ, kékeré mú ẹ ni. Olórí burúkú aládàánwò. Ìwọ náà máa fẹ́ wáyà tó máa fi kọ́ bọ́dì nìyẹn. Ṣé Ìgbòho wà ní tẹ́ máa fi pa, tẹ́ máa fẹnu ẹ pa lásì ni? Ìgbòho wà nínú àwọn tó máa yọnu sí lórí ayélujára, àbí kò fẹ́ dáa fún ẹni lọ́mọ wọn rẹ kó kórí burúkú ẹ, kó dúró síbi tó ti ń ṣorí burúkú lórí TikTok. Torí tí TikTok bá padé lẹ́nìí pé wọn ò ṣe TikTok mọ́ lẹ́nìí, tí Facebook àti íńtánẹ́ẹ̀tì bá close down lẹ́nìí, ó tán, àṣírí olókòbó ẹ tú nìyẹn. Ẹ̀yin olórí burúkú tẹ wá sórí tó torí ohun tó máa jẹ tó wá sórí íńtánẹ́ẹ̀tì, tó wá ń chase cloud. Ìgbòho wà ní tó máa fi máa pa ni. Kò ní dáa fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ lẹ́nu yẹn. Wọ́n fún Ìgbòho lọ́jọ́ 7, kò ní dáa fún ẹ. Bàbá ẹnu bàbá ẹ ò gbà láti fún Ìgbòho lọ́jọ́ 7. Kí ló kẹ́ ẹ pẹ̀lú Ìgbòho? Kí ló kẹ́ ẹ pẹ̀lú Aláàfin? Kí ló kẹ́ ẹ pẹ̀lú Ọ̀ọ̀nìrìṣà? Ńgbà kan bá fẹ́ bá wọn yanjú ọ̀rọ̀ wọn nínú closed door, ṣé wọ́n máa pe bàbá ńlá kù bàbá ẹ̀ síbẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ lè tún nǹkan ṣe ju pé kẹ́ ẹ bà nǹkan jẹ́ lọ, a máa fọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú lẹ́nu, ọ̀rọ̀ burúkú lẹ́nu, sọ̀rọ̀ burúkú, òròpó sọ̀rọ̀ sọ̀rọ̀ lè tó sọ yà bó sórí burúkú sínú afẹ́fẹ́. Ọmọ àlè játijàti, ọmọ àlè. Àwọn wo ló ń gbọ́ ẹ? Kí ló ń sọ gan? Ọ̀dọ̀ àwọn àtẹ́gbẹ́gbẹ́gbẹ́ ẹ máa jẹ́jẹ́jẹ́, ẹ máa sọ̀rọ̀ bí ẹni tán ṣépè fún. Ọmọ oko abẹ̀dọ̀ làǹlà, olórí burúkú ẹ̀dá, bó ṣe rí. Àwọn wo ló ń gbọ́ ẹ? Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, àfibiṣó lóore ní tí ó jẹ náà ló ń tẹnu gbolẹ̀ kiri. Oríyọmí, ẹ ṣọ́ra fọmọkùnrin yìí o. Ẹ lọ ṣọ́ra fọmọkùnrin, ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ tèmi bá sọ ní òun déédéé sọ̀rọ̀. Gbogbo èèyàn kọ́ níyàn ń sọ̀rọ̀ sí, wọ́n máa sọ̀rọ̀ làwùlàwùlàwùlàwù. Gbogbo èèyàn ń worí burúkú ẹ̀, wọ́n ń wù ẹ́ láwò sunkún, owó rẹ̀ láwò rẹ́rìn lórí burúkú aládàáwò. Kí ló ń sọ lórí ayélujára táwọn èèyàn tí ì sọ rí? A máa sọ Yorùbá, Yorùbá dàmọ̀ndì tó kà nínú JF ọdún jọ. Àwọn wo ló máa fohùn Yorùbá tó kà núwèé tó kọ́lẹ̀ tó ti ṣe rìhásà kó tó wá sórí ayélujára? Bẹ́ẹ̀ náà ló ṣe ń ta sí másòyìnbó nítorí pé wọ́n pé olórí burúkú aládàánwò. Àwọn olùfẹ́ bá aládàánwò ṣe. Oríyọmí, mọ̀ wọn ara ẹ o. Ọlọ́run á sọ ẹ o, Ọlọ́run á dúró tì ẹ o, ò ní dẹrù ẹnu tọmọtọmọ. Ẹrù ògo tó gbé dání ò ní jábọ́ lọ́wọ́ ẹ. Irú àwọn eléyìí aládàánwò ni wọ́n. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá wọn ṣe o. Gbogbo àwọn tán bá súnmọ́ ẹ, wọ́n ti mọ̀ ẹ́. Everybody kàn daṣojú fún ẹni wá ń ta sí Ìgbòho. Kò ní dá fẹ́nu ẹ tó fi sọ̀rọ̀ sí Ìgbòho. Ẹnu tó fi la ẹnu ẹ kún Ìgbòho lọ́jọ́ 7, ẹnu yẹn kan, ẹnu yẹn wọ̀ nínú ọbẹ̀ ńlá lásìpọ̀. Kí ló kàn ẹ́ bẹ̀? Lórí burúkú aládàánwò ẹ, ọ̀rọ̀ tẹnu bá bá ńlá kú bàbá ẹ ò gbà á. Ọ̀rọ̀ tó sọ yìí, bàbá tó bí ẹ lọ́mọ, ẹnu ẹ ò gbà á. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, Ìgbòho a máa ṣẹgbẹ́ bàbá tiẹ̀ ni. Ìwọ lórí burúkú yìí, ìwọ tó jẹ́ pé tó máa jẹ́ ló ẹ̀ṣẹ̀ ń ṣàlẹ̀ jẹ́ kí lórí social media. Wọn tí bí ẹ tí Ìgbòho ti ná owó, Ìgbòho á ná ẹ mówó pẹ̀lú gbogbo wàhálà tọmọkùnrin yẹn ṣe ńlẹ̀ Yorùbá. Bó bàbá tiẹ̀ wà tí ò jáde kó wá lọ kojú Fúlàní? Níbo bàbá ẹ wà tí ò wọgbó lọ kó lọ jà fúnra Yorùbá? Ẹ̀yin olórí burúkú, ìwà àfibiṣẹ́ olóore kúkú ni, aláìmoore ẹ̀dá ni ẹ́. Àìmọye àwọn tó ti ṣiṣẹ́ lóore tó ti fi bí sú so tó bá ń sọ̀rọ̀ báyìí kò jọ wá lójú, àmọ̀pá aláìmoore ni ẹ́. Ẹ̀yin aláìmoore ẹ̀dá, adárúgúdù lẹ̀, òfò àwọn ọmú pọ̀ mọ́ tí òfò àwọn wájú pọ̀ mọ́ tí pàkọ́. Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ìgbòho? Ọ̀yọ́ tó lọ, òun ló ní bàbá ẹ̀, òun àti bàbá ẹ̀, ó sì mọ bí ó ṣe pé bàbá ẹ̀. Àwọn gbà táwọn orí adé adé tí wọ́n bá pè Ìgbòho, tí wọ́n pè bàbá ẹ̀, tí wọ́n pè bàbá ẹ̀ síbẹ̀ ni. Àbẹ́wò ni wọn má fi lọ mí dá sí àbójúgun lẹ́gbẹ̀ẹ́ títẹ̀ ń bá kiri, tó ń chase cloud kiri orí social media, ẹlẹ́nu fífẹ̀ bí apẹ̀rẹ̀ gbó, orí balabala.
Mi tí ẹ̀ kàn gbá tiẹ̀ ní láti bí síbẹ̀ yẹn. Kò síjọ́ tí mo rí fídíò ẹ̀ bá máa wọ́ wèrè dànù ní mi tí ẹ̀ ń wò. Àwọn olóńwò ẹ̀, àwọn olóńwò ẹ̀ ò ní body language ẹ̀ gan ò dáa, ìrísí ẹ̀, ìsọ̀rọ̀ ẹ̀ ò dáa, ó sì dànù. Àwa wí tán, wọ́n pè wọ yìí ní funny thinker. Níbo ló funny sí? Ó fọ́ nǹkan kan, orí burúkú ló ń ṣe lórí ayélujára, ló ṣe ẹ̀dá.
Funny Thinker, Funny Thinker, tí Ọlọ́run bá ní ba tiẹ̀ jẹ́, ò ní sórí burúkú o. Sórí o lè máa mẹ́nu bà gbogbo ọ̀rọ̀ èèyàn kí n máa wọ̀ ẹ̀ràn sórí ọ̀rọ̀ olóyè Ìgbòho sà Mọ́jàsọ́lá ó babádámì a má débẹ̀ rárá. Wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ́ni o, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ́ni o. Àná tó bá ẹni tí ó bá ṣe àbòsí ni ó lo fídíò tó ṣẹlẹ̀ against Mọ́jàsọ́lá, torí tẹ́ bá wo bí fídíò tí Mọ́jàsọ́lá ti lọ debunk ọ̀rọ̀ yẹn pé àwọn ò ní intention àti rọ́bà nǹkan fi pé àwọn kàn ń kí ara àwọn ni, ṣùgbọ́n ọmọ yìí pé ọ̀tá pọ̀, wọ́n fẹ́ lo kinní yẹn against wọn. Ìwọ náà ó tún wá ń rú sí i, òun dákun. Tí gbogbo ayé bá jẹ́ wọn fìyàn kọ́ bọ́dì, irú Ìgbòho lẹ́wà máa fi kọ́ bọ́dì ilẹ̀ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tó bá fi Ìgbòho kọ́ bọ́dì ilẹ̀ Yorùbá, ìṣẹ̀dá Ìgbòho dáfẹ́ nìyẹn. Ìṣẹ̀dá ọjọ́ tí Ìgbòho wọ igbó ti àwọn Fúlàní tí èsè nítorí tó fẹ́ jẹ ló ń wá kí mọ́, ìṣẹ̀dá Ìgbòho dáfẹ́ nìyẹn. Oògùn tó ti ara Ìgbòho ṣàjáde ńjọ́ tí Ìgbòho ń defend ilẹ̀ Yorùbá against external attack, oògùn ìjọ yẹn yóò bí ẹni yẹn. Funny Thinker, ṣe jẹ́jẹ́ o, Ọlọ́run ní ba tiẹ̀ jẹ́ o, má lọ ṣe bí olórí burúkú o. Ọ̀dọ̀ Ìgbòho ṣàlọ́dọ̀ tèmi tábàjọ last, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ́ni o.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,